Ọ̀rọ̀ Muyideen àti Pásítọ̀ Àgbàlá Gabriel kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn rárá o, ọ̀rọ̀ olóore àtẹni tá a ṣe lóore ni. Ẹ̀yin tèmi, Sheikh Akeugba Gold náà má ti dá sí ọ̀rọ̀ tó ń lọ láàrin Muyideen àti Pásítọ̀ Àgbàlá Gabriel. Sheikh Akeugba Gold ni ó ní àwọn ìkìlọ̀ pàtàkì kan, àwọn nǹkan kan tó yẹ kí Pásítọ̀ Àgbàlá Gabriel kí wọ́n ṣe àmójútó, kí wọ́n sì gbìyànjú láti ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ Muyideen, kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa Muyideen kó má bàa tún wáyé mọ́ ní ọjọ́ iwájú yìí. Kí wọ́n ní àwọn ìkìlọ̀ tí Sheikh Akeugba Gold lay out fún Pásítọ̀ Àgbàlá Gabriel? Kí ni àwọn àtúnṣe tí wọ́n sọ wípé wọ́n ní láti ṣe lórí ọ̀rọ̀ Muyideen kí irú eléyìí kó má bàa tún wáyé mọ́? Welcome to crossblogX TV. Please remember to subscribe, like, comment and share this video.
A máa kọjá lára ara wa láti kọ̀tàn, ìtàn là ń kọ.
Allah.
Àgbàlá Gabriel ọkọ̀ tàn. Tí wọ́n bá ń sọ ìtàn Àgbàlá Gabriel, ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tóun kò lè kúrò nínú ìtàn rẹ̀ mọ́ láyé.
Annasu linnasi.
Mo bọ̀, tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tó bí ìgbà eku dúró lẹ́gbẹ̀ẹ́ erin lẹ́gbẹ̀ẹ́ Àgbàlá Gabriel, wọn gbọ́dọ̀ mọ́ sọ̀tàn Gabriel, Àgbàlá Gabriel mọ́tàn ayé ẹ̀.
Allah.
Sọ fún màmá ẹ̀ kó nìṣó, oore ni mo ṣe. Àfa tó kọ́hún ní kéwú, ó fẹ́ lọ Mọ́kà, sọ fún kó nìṣó, oore ni mo ṣe.
Allah.
Àmọ́ ń jọ àdánwò dé, gbogbo ẹni àwọn apá kan àwọn tí mo ṣoore fún yìí, àwọn tí mo fojú sí lára jù pé ẹ̀mí mi ni wọ́n, àwọn ní ẹ̀dálẹ̀ mi.
Allah.
Wọ́n lè gbé ẹni yẹn mọ́ra tó bá tọrọ àforíjì, tó bá without condition, tó bá tọrọ àforíjì. Tí ò bá tọrọ àforíjì, ò nídìí ẹ̀ nínú ayé. Àwọn tá a sọ fún lánàá pé ẹ múra yín wálẹ̀, ẹ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn tó jù yín lọ tí wọn ò gbọ́, èní ń kọ́.
Níbi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni, ẹ máa bá wa ká lọ.
Inna akramakum indallahi atqakum. Inna akramakum indallahi
Atqakum.
Níjọ́ tí ànábì ti ń ṣoore, ànábì ṣe àwọn
Sallallahu
wasallam.
oore kan torí ẹ̀sìn, ó wá ṣe àwọn oore kan nítorí humanity, wọ́n dẹ̀ mú result wá. Ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel, nǹkan méjì ni. Ọ̀rọ̀ olóore, aṣoore, àtẹnimóore ọ̀kan nu. Ìkejì, intention wo lolóore fi ṣoore, intention wo lẹni tó gbóore fi gba oore. Tá a bá máa yọ òdodo jáde, a máa pa òdodo, a dẹ̀ máa pa ẹ̀kọ́ tọ́lọ̀ ń fẹ́ ká kọ́ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ láyé.
Allah.
Ọ̀pọ̀ èèyàn ní ń lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí mẹ́sìn, kí ló kan ẹ̀sìn níbẹ̀? Ọ̀rọ̀ láàrin aṣoore àtàmóore ni. Ọ̀rọ̀ ẹ̀sìn tí ń bẹ ńbẹ̀ ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ní náà ìyà yẹn kò jọra wọn. Ẹ wo retí ànábì ṣe gbogbo ẹlẹ́sìn ìwà ní kẹ́ ẹ fi invite àwọn èèyàn sínú ẹ̀sìn.
Sallallahu alaihi wasallam.
Ká lọ sí chọ́ọ̀chì ni. A máa kọjá lára ara wa láti kọ̀tàn, ìtàn là ń kọ.
Allah.
Àgbàlá Gabriel ọkọ̀ tàn. Tí wọ́n bá ń sọ ìtàn Àgbàlá Gabriel, ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tóun kò lè kúrò nínú ìtàn rẹ̀ mọ́ láyé.
Annasu linnasi.
Mo bọ̀, tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tó bí ìgbà eku dúró lẹ́gbẹ̀ẹ́ erin lẹ́gbẹ̀ẹ́ Àgbàlá Gabriel, wọn gbọ́dọ̀ mọ́ sọ̀tàn Gabriel, Àgbàlá Gabriel mọ́tàn ayé ẹ̀.
Allah.
Àwọn méjèèjì ti kọ, wọ́n ti jọ kọ ìtàn nípa ayé ara wọn.
Allah.
Ẹni tó bá ní lẹ́sẹ̀ títì níbi a ti ń ta chájà tó dẹ̀ pé ni, tó ní mo fẹ́ ṣe ẹ́ lóore, wá bá mi, kódà bó ní wá bóun church, ó ti ṣe lóore. Ìwà ìmoore ò gbọ́dọ̀ tẹ̀lé. Islam ò support ìwà ìmoore àtọ́. O lè mọ́ sẹ̀sìn ẹni tó ṣoore fún ẹ. Barakùnrin yẹn ò ṣe ready láti gba Islam, kò ṣe dandan kó ṣe ẹ̀sìn Christianity, bet o gbọ́dọ̀ moore fẹ́ni tó ṣoore. Ẹ̀yin méjèèjì lọ́lọ́run fẹ́ dán wò. Ọlọ́run fẹ́ dán Àgbàlá Gabriel lù lára Muyideen pé ó pera ẹlẹ́ni Ọlọ́run, sọ wù ẹni Ọlọ́run yẹn délẹ̀, àbó rò pé wọ́n lọ gbọ́n. Ó yẹ kí wòlíì Gabriel, Àgbàlá Gabriel ọmọ wípé ń bẹnu àwọn pásítọ̀ táwọn jọ ń jí sí Ọlọ́run tí wọ́n ń jẹ́ lọ́sẹ̀ o, kó fọgbọ́n ṣe tí ń ṣe bẹ̀lẹ̀, kó paná gbogbo tí ń bẹ, kó paná ná dandan yìí. Ọlọ́run fẹ́ ló incident fi promote ẹni o. Tí ò bá wá tètè grasp promotion yẹn, Ó lè di nǹkan míì níwájú Ọlọ́run.
Allah.
Àfi kó forgive ọmọkùnrin yẹn gbogbo nítorí ó ṣe kí Muyideen ó sì mọ̀ wípé Ọlọ́run fẹ́ dán wò látara Gabriel, wòlíì Àgbàlá Gabriel, tí ò bá fẹ́ kó wà nínú tàn òun pé aláìmoore lòun.
Allah.
Ọlọ́run kì í support aláìmoore, Ànábì kì í support aláìmoore.
Sallallahu alayhi wa sallam.
I feel the pain of Àgbàlá Gabriel torí pé ohun tó ti ṣe mí rí ni.
Allah.
Ló jẹ́ kí n sọ níjọ́ tí mo ń present mọ́tò fún chief driver mi pé a ti ṣoore fáwọn kan tí wọn ò mọ̀. Ó dídì ìtàn ayé mi ni tí ò ṣe yọ kúrò nínú ìtàn ayé mi. Pàjọ ń tẹ̀léra wa kò ní kí n ṣoore fún yẹn lẹ́yìn tá a bá jọ lóde kí n pín tó bá kàn ọkọ̀ bá tiẹ̀ lọ. Nítorí bá mú mi tí mo tọwọ́ bà kó tí mo ní nìṣó ní Mọ́kà, oore ni mo ṣe. Nítorí bá mú mi tí mo ra mọ́tò fún yàn, oore ni mo ṣe. Tó mú mi tí mo kọ́lé fún yàn, oore ni mo ṣe. Màmá ẹ̀ fẹ́ lọ Mọ́kà, sọ fún màmá ẹ̀ kó nìṣó, oore ni mo ṣe. Àfa òtó kọ́hún ní kéwú, ó fẹ́ lọ Mọ́kà, sọ fún kó nìṣó, oore ni mo ṣe.
Allah.
Àmọ́ ń jọ àdánwò dé, gbogbo ẹni àwọn apá kan àwọn tí mo ṣoore fún yìí, àwọn tí mo fojú sí lára jù pé ẹ̀mí mi ni wọ́n, àwọn ní ẹ̀dálẹ̀ ni.
Allah.
Kí wòlíì Àgbàlá Gabriel kó lọ fura, ẹnìkan gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n jọ ń jẹ́ ìjọ kan náà, tí ń bẹ lábẹ́ rẹ̀, tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, tó jẹ́ kó lọ instigate àwọn èèyàn báyìí. Tí ò bá tètè fura, Muyideen ò ní tán lẹ́yìn Muyideen o.
Allah.
Muyideen mi tó ń bọ̀, ọmọkùnrin yẹn lè má fẹ́ ṣe nǹkan tó ṣe yẹn, kó jẹ́ pé nìkan ló instigate ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ewúrẹ́ elékuru kan tó bá já wọ agbo ewúrẹ́ elékuru, yóò kó tí ẹran majority ẹni tó kù.
Allah.
Ẹni yẹn ni kó lọ study pé ta ni ewúrẹ́ elékuru tó wọnú ìjọ òun. Kì í ṣe Muyideen ní ewúrẹ́ elékuru o, ẹnìkan ni ló mislead ẹ. Ewúrẹ́ elékuru kan ló wọnú ìjọ tèmi nígbà yẹn. Tí Fúlàní ò bá lóògùn, á béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ́sì ẹ rí. Gbogbo kidnapping ọmọ tán ṣe fún mi nígbà yẹn, ewúrẹ́ elékuru yẹn náà ni.
Allah.
Òun ló jábọ́ sọ́wọ́ àwọn yòókù táwọn ya kámẹ́rà pé ṣe báwọn lọ gbowó hájì lọ́wọ́ ẹnìkan níjọba yìí, èló ló fáwọn níbẹ̀, làwọn fi rò pé bóyá owó ń bẹ lé mi ń ló pọ̀ sí i pé wọ́n kidnap. This same ewúrẹ́ elékuru ló kó sínú àwọn tí mo trust jù pé ṣé bá ṣe máa báyé lọ náà nì, ṣé bá ṣe máa ṣe kinní nì. Nínú Rọmọdọ́nà tá a fẹ́ ṣe wá sí téèyàn owó ẹ̀yìn ní mi rẹ́ nìkan kan mọ́. Wọ́n gba orí afẹ́fẹ́, ọ̀rọ̀ burúkú wo ni wọ́n sọ pa mi tán gbà náà lọ.
Allah.
Àwọn wàá dà lónìí, ọ̀rọ̀ tí wọ́n sọ náà dà lónìí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ burúkú kì í jẹ́yàn jẹ́ nǹkan láyé ni, kò yẹ kí wọ́n gbúrò rú mi yìí mọ́. Àmọ́ àánú Ọlọ́run kọjá gbogbo ẹ̀.
Allah.
Tọrọ lọ́run rí àníyàn mi pé mi ìsàbùrú fún wọn. Mo rí inú èèyàn tó sọ fún mi nígbà náà, tó pè mí, ẹnìyẹn máa ń tẹ̀lé mi lọ àjì lọ́dọọdún. Àsóhun náà ń wà nínú àwọn tó ń sọ pé akéwùgbà góòlù kì í sàfáà, kò mọ kéwú, lágbájá ní kọ́ ní kéwú. Èdè yẹn, láńgbèjì yẹn ló fà á tí irú ọmọ mi yìí sáàsì ní tó fi lè máa dáná sí fún mi lẹ́nu. Àwọn àfáà tí wọ́n mọ kéwú, tí wọ́n ní masters ní Saudi Arabia, wọ́n wà nínú àwọn tíṣà lè kéwú mi. Gbogbo wọn náà dìde pé àwọn ọba mi dáná sí. Mo ní rárá, àwọn tí kéwú wọn ò tó nǹkan ni mo fẹ́ proof point mi.
Allah.
Ẹni mo àwọn tó tẹ̀lé mi lọ ájì 11 àbí 12 tó jáde tó ní mi ìfóhùn láyé ju ₦50,000 lọ rí. Àdánwò wo lọ́kàn yẹn? Ajá elékuru yẹn kò sí èbú tí ò bú mi tán, òun ló tó ń bú mi tò ní dáná ọ̀sẹ̀ yìí kò tí ì bú mi lẹ́yìn.
Allah.
Tí mo dẹ̀ ń bí Ọlọ́run pé Ọlọ́run fún mi láǹfààní kọ́mọ yìí ó lè jẹ ìyà kó tó kú láyé. Ajá elékuru ni láti ọjọ́ náà tó ní àárọ̀ yìí, wọ́n dé airport débi pé wọ́n dé Saudi.
Allah.
Tó ní àárọ̀ yìí ń bẹ́nu ọ̀rẹ́ tó súnmọ́ mi bíi san ọ̀rùn lọ́rẹ̀ tí mo gbàgbọ́ tán yányán. Ọ̀rẹ́ yẹn náà ló dẹ ẹni tó wá gba owó hájì lọ́wọ́ mi, over ₦100 million. Ńgbọ́ ọ̀rọ̀ délẹ̀ tán, olóhùn ọ̀mẹ́ nìyẹn rí. Ohun yìí kan náà ní kó àwọn ọmọ yẹn sòdí pé ká máa bú mi lórí íńtánẹ́ẹ̀tì.
Allah.
Ọ̀rẹ́ tá a sì close jù ni ọ̀rẹ́ yẹn náà ń kọ́ lé ní. Ó tan àwọn ọmọ yẹn, ó tan ajá elékuru yẹn, ó lóun ọkọ̀ lé epo fún un. Asóhun gangan ọ̀dá lé gáàsì ní àṣeyàwó ẹ̀ lónìí. Lónìí bó lọ́wọ́ akọ́lé epo náà sí tó fi jẹ́ kán takò mí.
Ẹni tó lóun ọ̀ra ọkọ̀ fún yàn, òun náà dá ọkọ̀ ní dòní àárọ̀ yìí, ọkọ̀ ẹ ti ẹ̀rọ mi ló ń lò kiri dòní àárọ̀ yà àdúrà rẹ̀ ọ̀gbà. Ẹni tó pẹ́ nílùú òyìnbó bí ìgbà tí bí ilẹ̀ Gálílì, kí ló hàn nù ayé ẹ̀?
Allah.
Àgbàlá Gabriel, lọ fọkàn balẹ̀. Àníyàn tó fi ṣe oore ni kó lọ yẹ̀wò. Táníyàn yẹn ọba ti burú, o lè ṣubú o. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. It's a matter of aṣoore àtẹ̀yìn aṣoore fún. Ẹ wá rí, dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ fòní sábàbí ọ̀rẹ́ wa. Bẹ̀rù dúpẹ́ àná yóò gbà mìíràn. Dúpẹ́ fọlọ́run rẹ̀, ọ̀rẹ́ wa.
Ọmọ ìyá mi, orí a máa dibi, ibi a máa dóore.
Allah.
Orí a máa dibi nítorí kọ́lọ̀ wọn lè gbé èèyàn sókè. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí mo sọ lọ yẹn, ó jẹ́ kan nínú sábàbí tó fà mí sókè.
Allah.
Níjọ́ náà tí mo ń fèsì àdánwò yẹn, mo rò pé tí ó pa mí run. Àṣọ oore ń bẹ lábẹ́ ẹbí, oore ń bẹ lábẹ́ ẹbí. Ọlọ́run fẹ́ rèsì mi sókè, ó fẹ́ ti àwọn nǹkan lọlẹ̀ nítorí ìwà ìmoore.
Allah.
Wòlíì Àgbàlá Gabriel, fọkànbalẹ̀ táníyàn rẹ bá dá lórí oore tó ṣe. Àmọ́ o, èébú àná kì í èébú alábàáhùn kì í gbèdé èébú àná ẹ̀. Wòlíì Àgbàlá Gabriel, tó bá rẹ́ni bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀, ẹ̀yin méjèèjì ńlẹ̀ léèbú o. Ìtàn sì lè má padà kọ́ńtọ́ da nípa ẹ̀yin méjèèjì.
Allah.
Lọ́nà wo ni ọ̀jẹ̀bi ṣe bó sóore ni? Bẹ́ẹ̀ ni, àmọ́ bó ló ṣe fẹ́ proof pastorship ẹ àti leadership ẹ nígbà tó o bá lè gbé ẹni yẹn mọ́ra, tó bá tọrọ àforíjì, tó bá without condition, tó bá tọrọ àforíjì, tí o bá tọrọ àforíjì, ò nídìí ẹ̀ nínú ayé. Àwọn tá a sọ fún lánàá pé ẹ múra yín wálẹ̀, ẹ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn tó jù yín lọ tí wọn ò gbọ́, èní ń kọ́. Àwọn ará íńtánẹ́ẹ̀tì wọ́n tìyàn wo ni wọ́n kó. Ọlọ́run ló mọ iye ẹni tó jẹ́ pé àwọn sọ̀pọ́tà orí íńtánẹ́ẹ̀tì yẹn kó ibú ba lẹ́nu tí wọ́n dé ní kankan tí wọ́n ṣe fún un ayé, tí wọ́n bá ṣe nǹkan fún lẹ́nu nítorí pé wọ́n fẹ́ ti ẹnìkan ṣubú ni.
Allah.
Àgbàlá Gabriel, ṣọ́ra, tètè ronú pìwàdà. Ọlọ́run rẹ ló dán ẹ wò. Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ lórí tí ń bẹ́lẹ̀? Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ? Ká lọ mọ̀ yí pé àwọn àṣìṣe kan bẹ tó wà láàrin àwọn àfáà àtàwọn pásítọ̀ tí ò bá ìgbà mú mọ́. Ká yọ ẹgbà ká máa lùyàn kò bá ìgbà mú mọ́, èèyàn lè lọ ẹ̀wọ̀n nítorí ẹ̀.
Allah.
Máa yọ ẹgbà kó o máa lùyàn anyhow láì jẹ́ kó ń tọ̀hún sẹ̀. Ká máa gbàgbọ́ pé ẹ̀mí èṣù kan ń bẹ lára ènìyàn, ẹ yọ ẹgbà ká ẹ lé ẹ̀mí èṣù jáde, ó lè di àdánwò. Wàláyé, ó lè di àdánwò. Àwọn àwà tí ò bá bá ìgbà mú, ẹ jẹ́ ká pààtì. Bó o láṣẹ sọ̀rọ̀ fún yàn táwa dájọba lẹ̀, táwa ní ká máa fi lẹ́gba, ibo náà ti ṣerú ẹ̀?
Allah.
It's never done anywhere. Bẹ́ẹ̀ bá ń wúwà bẹ́ẹ̀, kò ní jẹ́ kẹ́ni aṣọ́re fún gan ó mọ̀ọ́re, kò dẹ̀ ní jẹ́ káwọn èèyàn ó rí dáadáa tá a ṣe fún mọ́. Tó bá wà nù ṣe sí tẹ́lẹ̀, wòlíì Gabriel, ẹ lọ change ẹ̀. Tẹ́ ẹ bá wá change ẹ̀ tán, wá súnmọ́ náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé wòlíì Gabriel, Àgbàlá Gabriel náà ti ṣe Ọlọ́run níbì kan, lọ́lọ́run kan fi yẹn dán o. Tí ó bá jẹ́ ní tó ṣe Ọlọ́run, tíráyà ló dé, Ọlọ́run fẹ́ dán o.
Allah.
Ọ̀nà wo ló fi wá pàṣẹ iwájú Ọlọ́run? Fa ọmọ yẹn mọ́ra padà. N tó máa ń dun àṣà eagle, tó máa ń dùn jù ni kó mú kó já wá látòkè láti wá catch prey òròmọdìẹ. Wá fẹ́ gbé lókè, kíkiní wọn wá jábọ́ lọ́wọ́ ẹ̀, ó rí i pé yóò tún sáré padà ní kíkiní yẹn ó tó balẹ̀, òun yóò délẹ̀ sí. Torí pọ́n mọ̀ pé àṣeyọrí kan ló fẹ́ bọ́ mọ́ òun lọ́wọ́ yẹn.
Allah.
Kò di dandan kí Muyideen ó ṣẹlẹ́sìn Christian. O ti make a mark in his life for life forever. Tó o bá fẹ́ rubbish dáadáa tó ṣe fún, calm down. Tó bá tọrọ àforíjì, gbà padà. Àríwú eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹlòmíì ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ń sọ pé ọ̀gá, tẹ́ ẹ bá gba ọmọ yìí padà, òun ló máa pa yín, òun gángan lè ṣe tó burú ju tiẹ̀ lọ́lọ́la.
Allah.
Dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ kò ní sábàbí ọ̀rẹ́. Bẹ́ẹ̀rù dúpẹ́ àná yóò gbà mìíràn, dúpẹ́ fọlọ́run rẹ̀, ọ̀rẹ́ wa.
Fi bàdíwí wà fi àdọ̀.
Bàdùn libàdé wà ẹ́ lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú. Bàdùn libàdé wà ẹ́ Làmúyẹ̀sí òru lè kọ́dámú.
Àgbàlá Gabriel ò tí ì láṣeyọrí.
Annasu linnasi.
Gbogbo rẹ tó ṣe fún ìdílé yẹn kò tí ì ṣàṣeyọrí bẹ́ẹ̀.
Fi badiwi wa fi adori.
Ọmọkùnrin yóò ti wà mentally balanced up to today.
Allah.
Èèyàn ń ta tẹ́tẹ́, ó ń fa sìgá, ó ń fa gbóhùn tó sọ fún ọ níbi ẹjọ́ pàdé náà nù. Ó tí ì láṣeyọrí lórí ẹ̀, changes ọba ìgbésí ayé ẹ̀.
Annasu linnasi fi.
Ilé tó kọ́ fún un, mò ń bọ̀, kó o má kọ́lé fún un, kó o má fún níyàwó, kó o má ṣe gbogbo oore tó o ṣe fún un, kó o kàn change life ẹ̀, kó pa gbogbo nǹkan yẹn tì, kó lè ronú kí lọ́kàn nínú ayé mi. Ó pè rẹ̀ ju gbogbo nǹkan tá a ṣe fún yìí lọ.
Allah.
Àṣeyọrí yẹn ò tí ì dé, àfi kó o má jẹ́ kán rob ẹ of that success. Pé padà àṣeyọrí yẹn wá ṣe, ó ti tọrọ àforíjì, inú gbogbo èèyàn dùn. Àgbàlá Gabriel, tó o bá tètè ṣe tó yẹ kó o ṣe, àìmọye ọ̀rẹ́ ọ̀dọ̀ta o, àìmọye ẹni tó padà pass through wọn, tara yóò sọ ẹ́ dọ̀tá wọn. Nínú wọn lórí Yomi Hamzat, ó padà pass through rẹ̀. Aráyé fẹ́ sọ ẹ́ dọ̀tá Oríyọmí Hamzat pẹ̀lú intention tó dáa tó ní, presentation rẹ̀ ó lè má go down well with you. He has good intention. Ẹni tẹ́ẹ̀tún jọ pàdé, tẹ́jọ ṣe dáadáa nú ayé lórí Yomi Hamzat.
Allah.
Má jẹ́ kí ọ̀rọ̀ yóò sọ ẹ́ dọ̀tá majority èèyàn. Nǹkan tí ò bá tó nǹkan tó bá fẹ́ sọ̀yàn dọ̀tá ayé èèyàn máa ń paná kí nìyẹn kíákíá kíákíá ni. Anáṣù lè ná sí.
Fi badiwi wa fi adori badu li badi wa lamu yẹsi òrò lè kàdàmú badu li badi.